Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo yín kúkú mọ̀ wípé ọmọ Yorùbá ni mí, tí Yorùbá dẹ̀ dá ṣáká lẹ́nu ẹ̀. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ mọ̀, ẹ mọ̀ nípa orúkọ mi pé Olúyinká ni mò ń jẹ́. Àti iwájú àti ẹ̀yìn, àtọ̀tún àtòsì mi, ìbí Yorùbá ni mí. Tó túmọ̀ sí wípé mo lẹ́tọ̀ọ́ sí ọba aládé, mo lẹ́tọ̀ọ́ síjòyè, mo lẹ́tọ̀ọ́ sí gbogbo nǹkan, pàápàá tó bá já mọ́ Yorùbá. Òun ló fẹ́ mú mi sọ ọ̀rọ̀ yìí. Ṣáájú, èmi ò rọ́ba fín o, torí arọ́ba fín lọ́ba ń pa. Kábíyèsí o, mo yíká ọ̀tún, mo yíká òsì, mo súnmọ́ ba nígbọ̀n ẹgbẹ̀fà, mo kọ́ba nígbọ̀n ẹgbẹ̀je, mo tẹríba níwájú orí adé o. Kí adé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó di òkìní mọ́ yín lọ́wọ́, kí àṣẹ kó pẹ́ lẹ́nu yín, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ fowó pawó, kẹ́ ẹ fèrèkì jobì, kẹ́ ẹ fèrèkì jọjà tútù lórí ilẹ̀, kí àpèrè àwọn bàbá yín kó má ṣẹ́ mọ́ yín lẹ́sẹ̀. Kábíyèsí wo ni mo wá ń refer sí? Kábíyèsí ọba Elégùṣì. Kábíyèsí, lóòótọ́, gẹ́gẹ́ bí ọba, ọba ba lórí ohun gbogbo. Gẹ́gẹ́ bí ọba aládé, ẹ ò anybody ní explanation. Àmọ́ tá a bá fi wèrè lẹ̀ kó ṣòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, ó lè sún jẹ. Ohun tó dẹ̀ fẹ́ mú mi sọ̀rọ̀ yìí ni wípé ká ní ẹ̀ ti fèsì àbí ẹ̀ ti ṣe nǹkan kan lórí àwọn nǹkan bíi méjì tó ti ṣẹlẹ̀ sí yín, pàápàá tó ṣẹlẹ̀ sí yín lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ká ní ẹ fèsì àbí kò sí lẹ́tà láti àgbàlá yín, ó ṣeé ṣe kí n má sọ̀rọ̀. Àmọ́ nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, kábíyèsí ọba wa, tí tó tẹ̀ jẹ́ pé ìdọ̀tí ẹ̀ ò tó èyí rárá, níjọ́ tí wọ́n ti dárúkọ ẹni tọ̀hún tí ń ṣe Sam Larry, ìjọ́ kejì báyìí ni lẹ́tà ti jáde látàfin yín tẹ́ ti deny, tẹ́ ti disclaim Sam Larry, tó tiẹ̀ jẹ́ pé ìdọ̀tí ẹ̀ kò tó eléyìí rárá, tó jẹ́ pé àbàwọ́n ẹ̀ kò tó eléyìí rárá, tó jẹ́ pé epo títa sí àlà ẹ̀ kò tó eléyìí rárá. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, kábíyèsí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tá a bá ní pé kí ká fi wèrè lẹ̀ kó ṣòkú ìyá ẹ̀ bó ṣe wù ú, ó lè sún jẹ. Èyí tó ṣẹlẹ̀ yìí, kábíyèsí, ó kọjá ọ̀rọ̀ pé court, torí àbàwọ́n ńlá leléyìí fún orí adé, fún gbogbo ọba Yorùbá pátá. Èmi ò gbà pé ẹ ṣe o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe, iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe. Ìran ọba kan kì í mẹ̀jẹ̀ káńbèlèté. Ṣé tà ìrówó, ṣé tà ìrí ni àbí àìrówó rà á? Ẹ wá lè dákẹ́ báyìí, kábíyèsí. N tí ò ti mú yín dákẹ́ nígbà Sam Larry, tí ò ti ẹ̀dọ̀tí yín tẹ́lẹ̀ yìí, ìdọ̀tí àti àbàwọ́n yìí ti pọ̀ jù. Bẹ́ẹ̀ bá tiẹ̀ torí epo jẹṣu, ẹ̀ torí iṣu jẹpo. Bẹ́ẹ̀ bá torí ara yín tí ẹ̀ ṣe disclaimer yìí, àbí kẹ́ tiẹ̀ jáde pé mi ní kẹ́ jáde, ẹ̀ kúkú jáde nígbà Sam Larry náà, pé kẹ́ tiẹ̀ ṣe disclaimer kí àwọn ká wá wo nǹkan tí àwọn èèyàn yìí tún fẹ́ máa sọ, bóyá máa tún dárúkọ yín, pé irú lẹ́tà tẹ́ ẹ kọ níjọ́ náà lọ́hùn, disclaimer tẹ́ ẹ ṣe, ohun tó fi ń kàn yín yìí, àwọn ẹ̀sùn tí Ọlọ́run má jẹ́ ohun àdúhùn mọ́ yìí, bẹ́ẹ̀ bá tiẹ̀ ro ti ara yín, kábíyèsí, ẹ ro ti ìyàwó yín, ẹ ro tàwọn ọmọ yín.
Bí ẹ ti ṣe ṣe n tó ti lè mú yín ṣe disclaimer nígbà tí Sam Larry, bí ẹ ti ṣe ṣe nígbà yẹn, kábíyèsí, tí ò tiẹ̀ tó àbàwọ́n tó eléyìí, kí ló dé ẹ ṣe, kí ló dé tẹ́ ẹ lè ṣe lórí eléyìí náà, kábíyèsí? Àwọn ìyàwó yín á máa jáde, àwọn ọmọ á máa jáde, àwọn èèyàn ò ní lè sọ̀rọ̀, ọ̀rọ̀ á di wọ́n bá rí wọn, wá ṣe, wọ́n á bá wọn rẹ́rìn, wọ́n á ṣe, báwọn èèyàn bá rí yín, wọ́n á ṣe, ọ̀rọ̀ á pèsè jẹ. Àmọ́ nǹkan tó wà lẹ́yìn yẹn, tó wà lẹ́yìn ọ̀fà, kábíyèsí, ó di ojú èje lọ. Bẹ́ẹ̀ bá ti torí àwọn tó ń pariwo yìí ṣe, torí pé ẹ ó wọn lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ó àwọn èèyàn nígbà Sam Larry, ṣùgbọ́n ẹ ṣe láti mú àbàwọ́n yẹn kúrò lára yín. Ẹ wá ti torí ìyàwó yín, ẹ ti torí àwọn ìyàwó yín, ẹ ti torí àwọn ọmọ yín, ẹ ti torí àwọn olólùfẹ́ yín, ẹ ti torí gbogbo orí adé Yorùbá tí wọ́n ń fi tí wọ́n ń tẹ̀ adé, àti ẹ ti torí àpèrè àwọn bàbá bàbá yín, ẹ ti torí adé orí tí wọ́n ń tẹ̀ ní tẹ̀ kínní, tí wọ́n ń fi àbàwọ́n, tí wọ́n ń fi ìdọ̀tí rá lára yìí, ẹ ti torí ẹ̀ kẹ́ ṣe, kábíyèsí. Ẹ ti torí ẹ̀ kẹ́ ṣe yìí. Àbàwọ́n yìí ti pọ̀ jù, ìdọ̀tí yìí ti pọ̀ jù. In tí ò àwọn tí ò tó kí wọ́n sọ̀rọ̀, àwọn ọ̀gẹ̀dẹ̀ tí ò tó láti àwọn nǹkan tí ò tó láti ṣẹ́gẹ̀dẹ̀ síyàn lára, ó ti pọ̀ jù, kábíyèsí. Orí adé là ń sọ̀rọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá ní adé àwọn bàbá wa, bẹ́ẹ̀ bá represent àwọn bàbá wa lórí, ohun tó bá fún yín dùn, wọ́n lè fún yín dùn. Àmọ́ gẹ́gẹ́ bí ipò ọ̀wọ̀, ipò ọlá, ipò ẹ̀yẹ tẹ́ ẹ wà, tí ẹlẹ́dàá àwọn bàbá yóò dẹ̀ ní jẹ́ kẹ́ ẹ kúrò ń bẹ̀, tí àbàwọ́n ayé ò ní tepo sáàlà yín, àmọ́ wọ́n ti ń tepo sí báyìí, tí Ọlọ́run á dé kẹ́ ẹ fún wa, kẹ́ ẹ wá fúnra yín fọ epo yìí mọ́, kábíyèsí, ẹ lè dákẹ́. Eléyìí dẹ̀ kọjá ọ̀rọ̀ kóòtù, because mo bá lọ sí kóòtù, bọ́ bá dé, ẹ n ò ní ní kó má sọ̀rọ̀. But ẹ jẹ́ ká wá wo bàbá ìpọ̀nrí bàbá bàbá ẹnìkan tó máa tún wá sọ̀rọ̀ lẹ́yìn tẹ́ ẹ bá ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, pé gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe fún Sam Larry, torí èmi gbọ́, èmi ò gbà. Even kó tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí ti wá di ẹni gbé kàkà kí ọba. Níbo náà ti fẹ́ fọ́n? Níbo ni bàbá, níbo náà ti fẹ́ claim irú ẹ̀? Níbo náà ti fẹ́ fọ́n kábèlèté? Èmi ò gbà láyéláyé pé kábíyèsí wa lè faṣọ rú ẹ̀ ṣòro. Mi ò gbà. Bàbá kábíyèsí ọba Elégùṣì, kábíyèsí o, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tẹ́. Ohun tí ò sọnù tọmọ aráyé ń wá, wọn ò ní béèrè lọ́wọ́ yín. N tí ẹ̀ jẹ, ayé ò ní sọ wípé kẹ́ ẹ pọ̀ ọ́. Lágbára Ọlọ́run, aṣọ àlàlẹ́ wọ̀, wọ́n ti ń fi epo yí. Aṣọ àwọn bàbá bàbá wa lẹ wọ̀, wọ́n ti ń ṣe epo yí. Láyé alára, irú eléyìí ò máa ṣẹlẹ̀. Láyé ajérò, mi ì gbọ́ onítàn pó ṣẹlẹ̀ o. Láyé ọ̀rọ̀gùn léèlà, mi ò gbọ́ rí. Bàbá, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi ẹlẹ́dàá gbogbo orí adé gbogbo Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi àpèrè àwọn bàbá bàbá yín, mo fi bẹ̀ yín. N tẹ́ ẹ ṣe nígbà Sam Larry tí ayé fi yọwọ́ kúrò nínú ẹ̀ láti máa kà mọ́ yín, ó yẹ kẹ́ wá nǹkan ṣe sílẹ̀ yìí náà tó yàtọ̀ sí ọ̀rọ̀ pé kóòtù. Ó yẹ kẹ́ ẹ wá nǹkan ṣe. Ẹ wá wò bóyá tẹ́ ẹ bá ṣe the same thing tẹ́ ṣe nígbà Sam Larry, torí ọ̀rọ̀ Sam Larry ò tó eléyìí. Bàbá, ẹ dẹ̀ disclaim. Mo fi pé àbàwọ́n yìí, eléyìí ti ń tabára ilé, ó ń tabára oko, kódà ó ń tabá àwa ẹ̀dá tá a jẹ́ Yorùbá, pé wọ́n ń fi irú àwọn àbùkù báyìí kan àwọn ọba, torí kì í ṣe ẹ̀yin nìkan, gbogbo ọba ládéládé ni àbùkù yìí kàn. Ní tó bá ti lè mú àwọn èèyàn kó máa drag ọba ládé, ọba aládé ló ní orí social media, kò go. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́, àmọ́ kábíyèsí, àìmá ṣe bẹ́ẹ̀ mọ́, ọwọ́ yín ló wà. Ẹ̀yin ẹ wá ṣe nǹkan tẹ́ ẹ ṣe, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ ṣe, pàápàá ń tẹ́ ẹ ṣe nígbà Sam Larry, torí ìjọ́ kejì ni lẹ́tà ti jáde látàgbàlá yín.
Ẹ̀yin ẹ wá ṣerú ẹ̀ ká wá kẹ́ ẹ disclaim pé ẹ tí ẹ mọ ọmọ yìí rí, ẹ mọwọ́ ẹ mọ ẹsẹ̀ nínú nǹkan tó ń sọ ya àdùn mọ́ ni. Tẹ́mi mọ̀ pé tí mo gbà wípé àdùn mọ́ ni, pé bàbá ò jẹ́ faṣọrú ẹ̀ ṣòro ká má rí ṣé ta ìrówó ra kínní ni àbẹ́ àkówó ra. Àmọ́ ṣe mọ̀ pé kò gbẹnu èmi, èmi ò lè sọ, mi ì gbúdọ̀ mọ̀nà jámú ni wá lọ. Ẹ̀yin gangan fúnrara yín ló yẹ tẹ́ ẹ fi ẹnu ara yín kọ méje nígbà Sam Larry náà, ló yẹ kẹ́ ẹ ti fi ẹnu ara yín kọ méje àbí kẹ́ ẹ fi ẹnu ara yín kọ méje nígbà yìí, torí bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ dákẹ́, ayé á máa ní ọ̀rọ̀ di ọ̀rọ̀ pèsè jẹ, wọ́n á máa ní torí bẹ́ẹ̀ mi ṣe ń ro pé bàbá yìí ó sọ̀rọ̀ nígbà Sam Larry, kí ló dé tí ò lè sọ̀rọ̀ ń sìn? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe wà nínú gbogbo èèyàn o. Á wà nínú àwọn ọ̀rẹ́ ìyàwó yín bẹ́ẹ̀, á wà nínú àwọn ọ̀rẹ́ yín bẹ́ẹ̀, á wà nínú àwọn ọ̀rẹ́ ọmọ yín bẹ́ẹ̀, àmọ́ á di ọ̀rọ̀ di ó pèsè jẹ. Ẹ má jò rí bẹ́ẹ̀, kábíyèsí, ẹ má jò rí bẹ́ẹ̀, kábíyèsí. Àsìkò ti tó pé kẹ́ ẹ fọ kínní wọn, torí tẹ́ ẹ bá sọ pé ẹ dákẹ́, ẹ ń gbé ẹ lẹ fẹ́ fi òkú ìyá wèrè fún wèrè, á máa sùn jẹ. Afún wàrà ò mà lè fún wàrà, ṣùgbọ́n wọn ò mà ní kí wàrà má dànù. Kábíyèsí, èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Tí n bá ṣẹ̀yìn, ẹ má bínú o. Ìpọ̀nrí ìyáláyà mi ò gbé láti ṣẹ̀yìn, kán tún wá fi bàbá mi le, kò gbẹnu mi. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó ń dùn lọ́kàn bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ọba aládé, òun ni mo ṣe ní kí n wá ké lòlò mi. Ẹ gbà bí mo bá ṣe rí. Lágbára Ọlọ́run, ẹ ní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o, ẹ ní lójú ẹkún o, ẹ ní lẹ́rẹ̀kẹ́ ò ṣe o. Adé ò ní di yẹ̀yẹ́ ní yín lórí o.